Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ni, Fàájì la wà lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́ lórí ìtàgé tẹlifíṣàn yìí náà ni. Ẹ dẹ̀ ṣeun gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń darapọ̀ mọ́ wa ní gbogbo ọjọ́. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun. Ẹ wò ó, bí mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ tí a máa máa ṣe kí ni, tá a máa máa gbé yẹ̀wò, ọgbọ́n tá a máa máa kọ́ lónìí, ó ní pé ṣó tiẹ̀ tọ̀nà kí ọkọ àtìyàwó, boyfriend, girlfriend, kọ́ máa ṣe kí ni, kọ́ máa da òwò pọ̀, kọ́ máa jọ dàwò pọ̀, kọ́ máa jọ ṣe same business, kọ́ máa run same business papọ̀? Ǹjẹ́ ó dáa? Ṣé nǹkan tó dáa ni? Ṣé nǹkan tó wà pa ni? Ṣé nǹkan tó tiẹ̀ ṣe ń fetí gbọ́ ni? Ṣé nǹkan tó tọ̀nà òun ni? Torí pé kí ni, oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀. Ẹ̀yin ará lé, wọ́n ní ẹni agbójú okùn lé, wọ́n ní kò jẹ́ ẹni àgbà. Bí wọ́n bá ti lọ gbọ́kàn léèyàn báyìí pé, ah, olólùfẹ́ mi ni o, kò lè dà mí, ìfẹ́ ayé mi ni, kò lè fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu, kò lè fojú mi, kò lè kọjú mi sórun alẹ́, ha, tó wá lọ ṣe kí ni, tó lọ gbéṣe ènìyàn dé. Ẹ mọ̀ pé àwọn ènìyàn àṣẹ fọkàn tán. Tó wá lọ ṣe kí ni, ojú ẹ̀ tó ní kò lè kọ sórun alẹ́ yẹn, àtọ̀sán ló ti ń kọ́ sórun. Ẹ dẹ̀ mọ̀ pé òrùn ọ̀sán máa ń gbóná gidigidi. Kọjú má wàá lọ fọ́, ijó tiẹ̀ tọ̀nà? Ẹ wo, ẹ̀yin ará lé, olódífá fún ọ̀rẹ́ mi kan. Ó tiẹ̀ ní story kan tí mo gbọ́ kí tẹ̀ tó sọ ọ̀rọ̀ ọ̀rẹ́ mi yẹn. Ẹ̀yin ará lé, ó ní story kan tí mo tiẹ̀ gbọ́. Ọkọ àti ìyàwó ni, wọ́n jọ run business papọ̀, wọ́n dẹ̀ jọ ṣe kí ni, wọ́n jọ dòwò pọ̀, wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀, everything lọ. Ẹ mọ̀ ìgbà tí wọ́n nìyẹn tó sì wà nínú tíì, tí ṣúgà sì ń ṣe tíì, tán sì ń tẹ búrẹ́dì, tán sì ń tẹ̀ sínú tíì, tán sì jọ ń gbádùn ara wọn. Ẹ wò, gbogbo ẹ lọ ní mẹ́lọ́mẹ́lọ́. Ṣàdédé báyìí ni bọ̀dá yẹn ṣe kí ni, tó fẹsẹ̀ fẹ́. Àǹtí yẹn ò tiẹ̀ mọ̀. Ah, hello, ẹ ti sáré pè, ẹ ṣeun. Hello, kí lorúkọ yín àti pé mo lẹ ti ń pè?
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.
Má. Bẹ́ẹ̀ ni sà, láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lorúkọ yín sà? Ah, Fèyí. Ah, bẹ́ẹ̀ ni, àwa là ń dá yín lóhùn sà. Lórí ètò Fàájì làwà náà ni, bẹ́ẹ̀ ni. Ẹ bá wa dá sí sà. Ọ̀gbẹ́ni Rájí láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ báwo lẹ̀yin ṣe rí sí sà lápá ọ̀dọ̀ títí yín? Ṣé ó dáa? Bẹ́ẹ̀ ni sà. Ẹ bá wa dá sí sà. Ẹ̀hẹ́n. Kò dáa kí wọ́n máa da òwò pọ̀, kò dáa kí tọkọtaya kọ́ máa dòwò pọ̀. Ọ̀gbẹ́ni Rájí láti ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní pé kò dáa kí tọkọtaya kọ́ máa da òwò pọ̀ nítorí ọjọ́ alẹ́. Ó sì fara pẹ́ ìtàn tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan yẹn, ọ̀kan tó pè wọlé wípé gbogbo ìgbà tó ń dùn, gbogbo ìgbà tí everything tó ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, tí gbogbo ẹ̀ ń ṣe pọ̀pọ̀ ṣìnṣìn, tí ìfẹ́ yẹn sì ń gbóná, ẹ mọ̀ pé gbogbo ẹ̀ máa máa lọ, gbogbo ẹ̀ máa máa lọ ní sẹ́ńgẹ́lẹ́ǹgẹ̀. Ìgbà tó bá wá yá, ìgbà tí ìfẹ́ ní àsìkò, torí kò sí kankan láyé tí kò kì í ní àdánwò, àsìkò tí àdánwò bá dé, tẹ́nìyẹn ò bá lè dúró ńkọ́, tó bá gbowó, tó bá fẹsẹ̀ fẹ́, tó bá tiẹ̀ wá ṣe, àwọn míì tiẹ̀ máa tún ṣe débì kan tẹ́ pé gbogbo nǹkan tó bá yẹ kí ẹ signatory o, orúkọ business o, orúkọ partner wọn, either obìnrin àbọ́kùnrin, ó náà máa fi ṣe, wọ́n máa gbé gbogbo ayé wọn báyìí, wọ́n máa gbélé ike ẹnì kejì wọn yẹn. Ṣé ó yẹ kó máa rí bẹ́ẹ̀? Hello, kí lorúkọ yín, bọ́lẹ̀ tí ń pè? Hello, kí lorúkọ yín sà, ibo lẹ ti ń pè? Láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ok, ẹ bá wa dá sí sà.
Ní ṣókí, ṣé ìgbà tó ṣẹlẹ̀ lápọ̀dọ̀ yín yẹn, ṣé ó parí dáadáa ni àbí ìgbẹ̀yìn ẹ̀ ó mú ẹkún lọ́wọ́? Ó padà di wàhálà. Hey! Wàhálà. Ó dáa, ẹ ṣé gan ni tẹ́ ẹ pè wọlé, ẹ ṣé gan ni sà. Òun lẹ ti gbọ́ yẹn, gbogbo ẹ̀yin ará ilé. Wọ́n ní lápá ọ̀dọ̀ títí wọn tó ti ṣẹlẹ̀, àzìn ó ṣojú mi kòró làwọn tiẹ̀ tún fi sọ. Wọ́n ní ó padà di wàhálà ni tó di yánpọnyánrin. Ah, ẹ wo ṣe rí ọ̀rọ̀ yìí, tí èèyàn bá ti bá èèyàn da òwò pọ̀, tó ti di pé à ń dòwò pọ̀, tí ẹnìkejì wá lọ da ẹnìkejì, ó máa ń ní agbára. Hello, hello. Ah, ó ti já, ó ti ré. Ẹ̀yin aráalé, bí mo ṣe ń sọ lọ, tí àwọn ọkùnrin àti obìnrin tí wọ́n bá ń da òwò pọ̀, lọ́kọláya, olólùfẹ́ méjì tẹ́ ń da òwò pọ̀, tẹ́jọ́ ń ṣe, ah, èmi ò sọ pé kò da ọ̀bọ, gbogbo nǹkan tá a ti ń gbọ́ látẹ̀ẹ̀kan, ẹ̀yin náà ti mọ̀ nǹkan tó táwọn èèyàn ń sọ wípé, ah, it is a very big risk, as in pé ó léwu, ó méwu dání, nítorí pé kí ni, gbogbo àwa ènìyàn ẹ̀ bọ́lá ń ṣe dá wa nìyẹn, a ṣe é fọkàn tán, ẹran ara máa ti èèyàn. Hello, hello ma. Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni mà. Kí lorúkọ yín àti pé bọ̀lẹ̀ tí ń pè? Má? Ok, ẹ bá wa dá sí mà. Bẹ́ẹ̀ni. Ó dáa, ó dáa. Bẹ́ẹ̀ni. A ti lọ bímọ síta. Bẹ́ẹ̀ni. Ló ti fi ń ṣorúkọ wọn. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni mà. Bẹ́ẹ̀ ni mà, ẹ ṣé mà. Ah, ẹ wò ó, eléyìí tí wọ́n tún sọ yìí, ẹ wò ó, gidigidi ni ọ̀rọ̀ tó ṣe kíni, tó ṣe pàtàkì, tó dẹ̀ mú làákàyè wá ni. Ọ̀nà sọ yẹn, Yáàfin Lámídé láti ìpínlẹ̀ Èkó, wọ́n ní kò dáa kí ọkọ àti ìyàwó, olólùfẹ́ méjì, kó má dá òwò pọ̀, nítorí pé kí ni, especially tán bá ti ń wojú Ọlọ́run, tó ṣe pé orí à ń bẹ Ọlọ́run la ṣe wà, Elédùà, ìgbà wo ló máa gbàdúrà wa táwa náà máa dọlọ́mọ láyé. Wọ́n ní kò dáa rárá, nítorí pé kí ni, ọkọ yẹn ó lè ti níyàwó síta. Ẹ ló kí lorúkọ yín máa, ibo lẹ ti ń pè wá? Hello, hello. Láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò. Kí lorúkọ yín mà? Mọ́mì Dèjì. Bẹ́ẹ̀ni, Mọ́mì Dèjì láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé gan ni mà. Ẹ jẹ́ ká gbọ́ báwo lẹ̀yin ṣe rí sí kí tọkọtaya máa dòwò pọ̀. Kò sí nǹkan tó bad níbẹ̀. Níbi tí ìfẹ́ bá wà, kò sí nǹkan tí kò dáa ń bẹ̀, nǹkan tó dáa ni, àbí kò sí ìṣòro ń bibẹ̀ tó bad ń bẹ̀. Ok ma.
Nǹkan tó kàn wá bẹ̀ pé tí ọkọ bá like ìyàwó, ó lè máa fi ọ̀rọ̀ ẹ̀, ó lè máa fi ìfẹ́ hàn, wọ́n máa sọ pé "I love you, I love you."
Bẹ́ẹ̀ni.
Ló lè gbénú ara wọn.
Ó Dáa, ó dáa, ó dáa. Ẹ ṣé gan ni, mọ́mì Dèjì láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ̀yin ará ilé, ṣé mo pé ibi tí ó bá kọ orí sẹ́ni míì tó kọ wájú sẹ́ni míì, ẹ̀yìn báyìí òun ló máa kọ sí.
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé Gọ̀ǹgọ̀ Aṣọ.